In the midst of pain, the bleeding continues, but your love remains. Heal our wounds, stop our bleeding, and guide us through.
Dandan àfi ká gbàdúrà, orílẹ̀-èdè wa gbàdúrà, ọba òkè wa gbàdúrà fún wa, ẹlẹ́yàmẹ̀yà ẹlẹ́sìnmẹ̀sìn Olódùmarè, àwa bẹ̀ ọ́ kó má dogun, àwa bẹ̀ ọ́ kó má dogun. Dandan àfi ká gbàdúrà, orílẹ̀-èdè wa gbàdúrà, ọba òkè wa gbàdúrà fún wa, ẹlẹ́yàmẹ̀yà ẹlẹ́sìnmẹ̀sìn Olódùmarè,
Ká gbàdúrà o, ó fàdúrà, ó gbàdúrà, Olódùmarè
àwa bẹ̀ ọ́ kó má dogun, àwa bẹ̀ ọ́ kó má dogun.
Ogun bá ti dé, ilé ajó, olè ajá, ẹyẹ burúkú wá ké. Adaláya ò máa ya, ọlọ́mọ ò mọ́mọ́, gbogbo ilé lógún máa kó. Ogun ajá máa máa là, ẹni èròyìn ogun òtẹ́ni máa bógun lọ. Ìjà ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà Olódùmarè, àwa bẹ̀ ọ́ kó máa dọ̀tẹ̀ o. Ẹlẹ́yàmẹ̀yà ẹlẹ́sìn mẹ́sìn Olódùmarè, àwa bẹ̀ ọ́ kó máa dogun.
Dandan àfi ká gbàdúrà, orílẹ̀-èdè wa gbàdúrà, ọba òkè wa gbàdúrà fún wa, ẹlẹ́yàmẹ̀yà ẹlẹ́sìnmẹ̀sìn Olódùmarè,
Ká gbàdúrà o, ó fàdúrà, ó gbàdúrà, Olódùmarè
àwa bẹ̀ ọ́ kó má dogun, àwa bẹ̀ ọ́ kó má dogun.
Kó má dogun, kó má dogun, kó má dogun. Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé kò lè gbọ́ bá kò so. Gbogbo èèyàn tógun ti jà rí, wọn ò lè gbàdúrà ogun mọ́. We dey beg God destiny dey rise up, they dey work for the line non stop. Insecurity, bloodshed dey rising, when the crisis no stop. Ojú àánú rẹ̀ sílẹ̀ wò wá, gbóhùn ẹ̀bẹ̀ wá, báwa bẹ̀ ṣe wá. E don tey wey we don dey call you, nobody but you, we only trust you. Òkè dákun gbẹ̀bẹ̀
wá. Gbàdúrà, orílẹ̀-èdè wa gbàdúrà, ọba òkè wa gbàdúrà fún wa, ẹlẹ́yàmẹ̀yà ẹlẹ́sìnmẹ̀sìn Olódùmarè,
Àgbàdúrà o, ó fàdúrà, gbàdúrà, Olódùmarè
àwa bẹ̀ ọ́.
Yes, ara ọ̀tọ̀ náà ni, torí pé kò ṣẹlẹ̀ rí. Nígbà tó máa bẹ̀rẹ̀ kínní, ó lóun fẹ́ máa celebrate àwọn crew, that is àwọn tó ń wà lẹ́yìn àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn kì í mọ̀ wọ́n. Àwa tá a máa ń wà níwájú kínní náà máa ń rí. So it is high time kó máa celebrate wọn. So inú everybody dùn. So dẹ̀ ṣe dáadáa, ìtí àti òkọ́ mọ̀ náà ni kò ṣẹlẹ̀ rí ni. So inú everybody ń dùn, inú àwọn ọmọ yẹn dẹ̀ ń dùn, inú gbogbo àwọn tá a tún wà pẹ̀lú inú gbogbo wa ó tún wá ń dùn, ó tún wá ti wá mú tàwọn actor mọ́, àwọn best actor, àwọn best actress. Ẹ mọ̀, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Òun ló ní initiate idea ẹ̀, ó dẹ̀ wá òkè gan. So a gbọ́dọ̀ máa support wíwá bí wá lónìí, àwa fún support.
Ká jọ wọlé, ká wá kí, ká kí wọn papọ̀.
Ẹ mọ̀ nǹkan tí mo tún rò.
Ṣẹ̀rí bóbìnrin ṣe rí nìyẹn o. Mo ní ká jọ ṣe papọ̀, nǹkan tá a sọ lẹ́yìn nìyẹn o.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Wọ́n wá ṣe àdákí nígbà tá a débi torí pé oúnjẹ kíkì.
No, no, ẹ̀yin lẹ ń rò bẹ́ẹ̀. Màá dẹ̀ sọ̀dí. Tí mo yẹ kúnlẹ̀ náà, tẹ̀ ṣe dúró náà, àṣìjọba náà. Àbí kò yé yín? So the same náà sì ni ó jẹ́.
Tó bá yá ń sìn wá láà.
Now, okay, that, no, that's one. Ó kù kejì. Nígbà tẹ̀ wọlé, torí mò ń gbọ́, Ẹni pé kán fi ijó gbẹ̀yìn wọlé.
Ẹ̀hẹ́n.
Kí lẹ wá jó o? Ẹ ṣe. Ìfà ẹ ordinary paper ọwọ́ yìí kò jó.
Ṣe mọ̀, a kàn ń ṣe tiwa ni.
Okay.
Ẹ̀hẹ́n. Ijó ni inú ni ijó wà.
Inú ni jó wà.
Nígbà míì, èèyàn máa ń tàkòtò sínú. Àwọn bàbá wa, àwọn ìyá wa tó wà níbí, wọ́n ń wonú mi, wọ́n á wò pé "Ah! Àwọn eléyìí jó yàtì, èmi nìyẹn."
Ok, àwọn tó ń pàtẹ́wọ́ fún yín bẹ́ẹ̀, àwọn tó tẹ̀lé wa láti lé ni. Torí mi ò máa ń tẹ́ ẹjọ́ kí lẹ jó.
Ẹgbọ́n, ṣé mi ìjó ni? Ṣé ẹgbọ́n ṣe ẹ́ wọ́n ní mo jó. Ah, ọ̀tẹ̀ pọ̀ o.
Ẹ̀wọ̀n kan, ẹ parọ́ tó jẹ́ pé bẹ̀dá àtàlà ni wọ́n tún fọwọ́ sẹ́nu pé irọ́ ló tó yìí.
Bàbá mi, ṣebí
Kí ni yẹn yà wọ́n lẹ́nu? Wọ́n fọwọ́ sẹ́nu pé ah,
ẹ má gbè sẹ́yìn.
ẹni tẹ́ni ká ní kán gbèsè, ẹ̀yin ta ni kán gbèsè. Ṣé mi tí mo wá tí mo kí wọn, àbẹ́yìn tẹ́ wá tẹ̀ kí wọn?
Bàbá mi àti ìyá mi tó wà níbí, mo kí yín o.
Ẹ dọ̀bálẹ̀ ni. Ó bẹ̀bẹ̀ fẹ́, àbọ̀ bẹ̀bẹ̀ fẹ́.
Gbogbo yín mo kí, mi ò máa lólòdì kan o. Àkúnlẹ̀yìn òun làdáyébá.
Ó yá lè bínú mọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, kámẹ́rà ti gbé yín o, ẹ dìde.
Ta ni mò ń dọ̀bálẹ̀ fún? Wọ́n ti ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ̀hẹ́. Ẹ.
And I will put it to you today that the Yoruba film industry helped me personally, Kiki, shaping my understanding of the Yoruba culture. And that's why I always say every time I have an opportunity to discuss with producers that I would like that we keep the Yoruba films Yoruba because we learned from it. And it's wild that we are at a time when a lot of young people, I'm talking about the 5-year-olds, the 10-year-olds, they don't understand Yoruba because there's nowhere to watch it again.
Bẹ́ẹ̀.
So again, to every incredible filmmaker in the auditorium here today, I would love for you to put your hands together for yourselves, to celebrate yourselves, because you're amazing, you're creative, you're phenomenal, you're spectacular, you're brilliant, you're smart, you're intelligent, and you're just simply wonderful.
Wàá ṣe ọmọ ìyá mi.
I will honor this great man by standing up on your feet as he comes on stage to give us a welcome address, not just because he's organized this for the fourth time, but because he's very intentional about it. He's a man of intentions. I keep saying that.
Bẹ́ẹ̀ ni.
He knows what he wants. He's trying to shape the culture. He's shaping the industry, and he's doing that just fine. And for this, we are honoring you today, sir. Thank you so much for being a thoughtful leader, and thank you so much for being a rock that a lot of people are standing up on.
Fún yín. Thank you so much. God bless you. Àwọn ọ̀gá mi pọ̀ níbí, àwọn bàbá mi wà níbí. For them to stand up for me, God will continue to honor you. Thank you so much.
Amen.
It is my pleasure to welcome every one of you to the fourth edition of OAFP Awards. If you are happy to be here, please put your hands together. Like my beautiful sister rightly said there, my beautiful Abro, my beautiful, let me keep that. Kiki, thank you so much. God bless you. Masoyibo, thank you
One lotto.
so much. God bless you. I welcome every one of you once again. Thank you. This award is not my award. I used to say this every time. Mi ò tó bẹ́ẹ̀ ní industry to call every one of them to come here because of Odunlade Adekola's award. It is because of the interest. It is because of the passion. It is because of the love of the job that they have. That is why they are here. Kò sí nǹkan kan tó special níbẹ̀ tí ò bá ń ṣe ìfẹ́ ńlá tí wọ́n ní, òun ni wọ́n fi parapọ̀ bí láti wá gather jọ. Ìpè let us celebrate our industry. Let us celebrate what we carry. So by so doing this, once again, I will say thank you everyone for coming. I want to use this medium to appreciate all our sponsors. Yes, you have been seeing their logo outside. Thank you so much, everyone, for your contribution To the growth of OAFP Awards. God will continue to bless you. Okay, I want to round it up by calling my president, Otunba, the national president of our great association, Tampan Worldwide, Otunba Makin Amusan, aka Mr. Latin. In the program, I am the chairman of OAFP Awards. I am here to welcome every one of you. This is the time to take my own speech, but I want to give it to my boss, our wonderful president, to welcome every one of you to the fourth edition of OAFP Awards. Yes.
Thanks for the honor. God bless you. Good afternoon, great leaders in the house, distinguished creative industry players, our wonderful host, Bàbá Báṣọ̀yìnbó tó wá pàdé tó ju tiẹ̀ lọ. Kìkì, we are very proud of you. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ní industry. Mo kí ẹ̀yin ìyá wa tẹ́ ní industry. Mo kí àwọn ọ̀rẹ́ wa, mo kí àwọn àbúrò wa. Ọdún bá ti lọ, má bọ̀jọ̀. Especially, I want you all to appreciate this great man. I call him Jack of all trades, master of all, Ambassador Odunlade Adekola. Tí Ọlọ́run bá fún yàn, Ọlọ́run ò kì í fún yàn gbogbo nǹkan tó ń gbà míì. Ẹlòmíà ní owó, á kú ọmọ. Ẹlòmíà lọ́mọ, á kú àlàáfíà. Very, very few lọ́lọ́run máa ń fún ní gbogbo ẹ̀ tán tó máa mú tán, a máa lé nǹkan kan tá máa fi kú ni. But nínú industry lónìí, jack of all trades lọ́dún, master of gbogbo ẹ̀. Ó lórúkọ, ó wá wá extremely humble. Ẹ bá mi fún látẹ̀wọ́ lẹ́kùn sí. He's a go-getter. Ó mọ ohun tó ń fẹ́, ó dẹ̀ mọ nǹkan tó ń wá, ó dẹ̀ mọ ọ̀nà láti gbà á. Èló ló fẹ́ san tí gbogbo èèyàn tó wà bí ìfẹ́ débi lénìí? But because of your humility, you have really paid your dues. God will continue to strengthen you. Ó ní lọ́lẹ̀ o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ẹ, tó bá lo 1,000 years láyé, gbogbo 1,000 years ẹ ló máa fi lórúkọ. Orúkọ ò ní fi ẹ́ lẹ̀. Gbogbo ìgbà máa ń sọ bẹ́ẹ̀ fún ẹ. Orúkọ ò ní fi ẹ́ lẹ̀. Ọlá ò ní fi ẹ́ lẹ̀. Àlùbáríkà ò ní fi ẹ́ lẹ̀. Bó ti wù kọ́ lẹ́ wá pọ̀ tó, ọlá àwọn ọmọ ẹ̀ á ju tiẹ̀ lọ. Thank you for putting this together for the past 4 years. We are expecting more of this. Lágbára Ọlọ́run, á dẹ̀ ṣe gbogbo wa. Once again, I welcome you all on behalf of Odunlade Adekola and the entire creative industry player to the fourth edition of OAFP Award. Enjoy yourself.
People a round of applause or to spotlight you. It is also done to encourage people and for others to have things to aspire to. Tonight, we have great people in our midst. It's also another moment for these people to be celebrated by those that they have looked up to while growing or while working in the industry. And to open the categories for the night, the first award going out will be for Best Sound Recorder.
Nǹkan tó ń sọ lọ́rọ̀ kan ni wípé
Ẹ̀ẹ́dẹ̀ sọ fún wọn pé ẹ gbọ́ English. Ah.
ṣé bá Abẹ́òkúta la wà?
Ẹ ṣé mo ṣe bíbí náà Ọbásanjọ́ library wà lẹ́gbẹ̀ẹ́ wa, wọ́n kàwé.
Ẹ ṣé ọ̀rọ̀ ìwé là ń sọ ni?
Ok, ó yá, ẹ sọ ní Yorùbá.
Bá mi yọ òkè yẹn. Ah,
Mo ti gbọ́ ẹ sọ ní Yorùbá.
òun la bèrè misconception tẹ́ ẹ̀ mọ̀ yẹn.
Àṣìrò ni mo ti mọ̀ ọ́. Kí ló ṣe yín?
Ah!
Mo ti mọ̀ ọ́.
Ó béèrè lọ́wọ́ mi ni o, ó béèrè lọ́wọ́ mi lẹ́yìn.
Ah, ok, ẹ sọ fún wọn ìgbà tí mo bí wọn tàbí kán fi hàn wá ìgbà tí mo bí yín.
Ah!
Ta ló wà ń bẹ̀? Ta ló gbọ́ sí? Ta ló gbọ́ sí?
Bàbá mi, nǹkan tẹ́ ń sọ yìí ó ń ṣe o. Obìnrin, láti fún ẹni tí ó gbégbá orókè ní àmì ẹ̀yẹ yìí, a máa pè Ẹyinjú Olódùmarè àti Jídé Awóbọ́nà láti jáde láti fún wọn. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún wọn.
Please, a round of applause. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ o.
Ṣé inú wa ò dùn láti wà níbí lénìí ni? Ó yẹ kí hallelujah fún Ọlọ́run. Ẹ ṣe hallelujah fún Ọlọ́run. Ọlọ́run ṣáàjú gbogbo wa lọ.
2025 OAFP Award. With me here is Ẹyinjú
Elédùmarè.
Ẹ ṣe wọn ní àtẹ́wọ́, kí ló dé? Ẹ rí gèlè orí mi ni.
And the nominees are
Yusuf Kolade, Iyebíye.
Like seriously, ìgbà wo lọ ṣe é náà?
Saheed Adewale, Dear Divas. Rebecca Olaifa, Ademola. Bọ̀sún Aworinde, Èmi ni mo pa.
Iṣẹ́ pọ̀ lọ́nà ṣe pé tó ṣọlọ́run láàkì.
Tajudeen Ọ̀pẹ́bíyì, Lájẹ́lájẹ́.
Ọmọdé yóò mọ̀dí lájẹ́.
Aláké Ọlálékan, Ọlọ́pàá Kádàrá. Dáre Ayẹni, Omi Àrà.
Ó jẹ́ kí n má tàn ẹ́, gbogbo nǹkan tó ń sọ yóò bá mi lára mu.
Ó dáa.
Onífádé Síkírù, Sam 35.
Lókè òkun kò fi ráyọ̀ níbẹ̀.
Yàyà Ṣóbáyọ̀, Láàrin Wa.
Get out of my office! Are you insane? Àbí kí ni gbogbo pàlàpàlà yìí náà? Ah!
Tajudeen Ọpẹ́bíyì, Lájẹ́lájẹ́.
Thank you very much. One more time, please. Can we put our hands together for the winner? Thank you.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.